Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ ẹ, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí ẹ, ó tún ti dójú ẹ̀ báyìí. Ẹ, àṣírí ti tú. In fact, bí gbogbo ẹ ṣe ń lọ yìí ẹ, ẹ̀yin ọmọ Yorùbá ẹ, ó ti wá di dandan ẹ kí orílẹ̀-èdè Yorùbá di gbígbà. Ó ti wá di dandan kí olúkálùkù náà kí wàá jáde tán. Ẹ gbogbo táyì ń sọ pé ẹ jáde fún rally, ẹ wò, kò sí ká ṣẹ̀ṣẹ̀ máa bẹ anybody mọ́ báyìí. Ẹ kò sí ká ṣẹ̀ṣẹ̀ máa bẹ anybody mọ́. Ẹ àwọn Fúlàní wọ́n ti jáde tán, wọ́n ti fojú wọn hàn pé kò sí kankan tó ń ṣẹlẹ̀, pé àwọn ready àti pa oríṣiríṣi ẹ̀yàmáyàmá. Ẹ ẹ̀mí èèyàn tiẹ̀ wá jọ wọ́n lójúmọ́ lọ́wọ́ tá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣé ẹ rí Fúlàní tẹ́ ń rí i? Ṣebí à ń sọ ní ìjẹta tí àwọn kan sọ pé ẹ bọ̀bọ́ tó gbójú ẹ̀ jáde tó ní pé ṣebí wọ́n lé àwọn ní inú oko, wọ́n lé àwọn ní ìpínlẹ̀ Benue lórí ilẹ̀ wọn ni àwọn ṣe padà wá pa wọ́n. Ẹ táwọn kan wá sọ pé ó jáde later, ó wá ní pé mistake ni, kàn má bínú. Tá a dẹ̀ sọ pé à páwọn ọ̀gá wọn ni wọ́n ti advice ẹ̀ pé kò yẹ kó jáde bẹ́ẹ̀, pé kó sọ pé mistake ni. Ẹ̀yin ọmọ Yorùbá, kò sí mistake kankan bí kankan. Ẹlòmíì nínú wọn tuntun ó ṣẹ̀ṣẹ̀ jáde, òun lẹ̀ ń wo àwòrán ẹ̀ yìí. Bọ̀bọ́ tẹ̀ ń wò yìí, ó ti jáde tán. Èdè Haúsá ló fi sọ gbogbo ẹ̀. Àwọn tí wọ́n dẹ̀ gbọ́ èdè Haúsá, wọ́n túmọ̀ ẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Àfi kí Elédùmarè máa gbà wá. Ǹjẹ́ ti gbọ́? Ṣé ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ́ olórí burúkú yìí, ọmọ Fúlàní olórí burúkú yìí tó sọ jáde? Ó ní ẹ pé bí òun ṣe wà yìí o, ẹ ṣe rẹ ẹran màálù, ó ní ẹran màálù òun tẹ́ ń wò yìí kékeré yìí, ó ní pé tí wọ́n bá lọ ṣe mistake pé wọ́n lọ pa, pé òun ready àti pa àwọn èèyàn 150. Bẹ́ẹ̀ ni, ó lóun ready àti pa àwọn èèyàn 150 torí màálù kan tí àwọn èèyàn bá pa, pé bí màálù òun ṣe ra kéré ẹ, ojú ọ̀nà lẹ́ ń wò yìí, màálù kékeré ẹ̀yìn náà ló sọ ẹ̀. Ó lóun ready àti pa èèyàn 150 tí wọ́n bá ṣe mistake kan pa màálù òun. Ẹ ó ní pé ìdí tí ẹ pé ẹ ó tún ní pé èèyàn mélòó ni wọ́n pa ní Benue tí gbogbo yín pariwo? Èèyàn 200 lẹ́ ń pariwo, àbí èèyàn 100 tí gbogbo yín pariwo pé wọ́n pa ní ìpínlẹ̀ Benue, pé tó jẹ́ pé àwọn yìí ń padà bọ̀ wá pa sí. Ó tún jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀, ó jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀ pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé kí àwọn ìpínlẹ̀ Benue kan máa prepare ara wọn páwọn tí ì ṣe kankan. Ẹ jẹ́ mọ̀ pé the other guy tó jáde náà lọ́hùn, òun náà the same thing ló sọ. Eléyìí náà tún jáde, ó tún sọ the same thing. Ó ní pé kí ló dé tí àwọn pé nígbà tí àwọn ìpínlẹ̀ Benue, àwọn ọmọ ti Benue tí wọ́n fún àwọn ní 14 days káwọn fi kúrò nílùú wọn gbà yẹn, the same thing títọ́ ń sọ ni o. Ó ní tán fún àwọn 14 days pé káwọn kúrò ní ìlú wọn gbà yẹn, kò sí anybody tó sọ sí pé àwọn èèyàn fi wọ́n rẹ́rìn gbà yẹn, pé gbogbo yín ẹ̀ ń fi wọ́n rẹ́rìn, pé náà táwọn ti wá pa àwọn èèyàn sìn lẹ́sìn wá mọ̀ pé ẹ máa máa sunkún fún wọn. Ẹ pé kò sí wàhálà, ṣe bí wọ́n ní pé káwọn kúrò ní ẹ ìyẹ́ ni àwọn fi wá jẹ wọ́n yìí. Ṣé ń gbọ́ bó ṣe ń lọ pé ìyẹ́ òun ni àwọn fi wá jẹ wọ́n ẹ? Ara nǹkan tí à ń sọ nìyẹn o. Ẹ àwọn later, àwọn sójà, àwọn military, wọ́n máa ní pé àwọn ò tí ì mọ, páwọn sì ń ṣe investigation lórí ọ̀rọ̀ yẹn. Kábíyèsí Elédùmarè! Nílùú tó lọ́ba, tó níjòyè ẹ, tí a dẹ̀ rí, tá a dẹ̀ ní àwọn èèyàn tí a pè ní ẹlẹ́ṣọ́ ààbò ẹ nílùú yẹn, wọ́n dẹ̀ ń jáde, wọ́n sọ fún wa pé àwọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo fídíò pé gbogbo àwọn fídíò bó ṣe ń lọ yìí, tó ṣe ń jà rìnrìn, wọ́n fẹ́ ní àwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀. Anójoojúmọ́ ni a ti ń sọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ mọ́. Ó ti wá dojú ẹ̀. Tó bá jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn wọn ò fẹ́ jáde tán fún àwọn ọmọ Yorùbá, ṣe bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá, ẹ jáde tán fúnra yín náà. Ìdí rẹ̀ tí a fi ní kí olúkálùkù wa ká gbáradì, nítorí àwọn arábì wọn ò ṣeré o lọ́wọ́ yìí. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀, èdè Gẹ̀ẹ́sì ló kọ. Ẹ̀yin rẹ̀ máa wo bó ṣe ń lọ, ẹ mọ̀ pé àwọn arábì wọn ò ṣeré o. Ìdí tá a fi ń parọ́ pé no going back, òun náà ṣe ni ọ̀rọ̀ yìí. Àfi kí Elédùmarè gbà wá. "I can buy 150 for one cow," herdsmen boast after Benue massacre. Okay o. Now, A young Fulani man has justified the buying of over 200 in Benue State by herdsmen, saying they were only taking revenge for the buying of their cows and their kinsmen in the state. Ṣé ń gbọ́? Ó ní pé àwọn ń gba ẹ̀san bí wọ́n ṣe pa àwọn ẹran àwọn àti àwọn èèyàn àwọn ní ìpínlẹ̀ Benue. Ìgbà wo ni àwọn ìpínlẹ̀ Benue bẹ̀rẹ̀ sí ní pa ẹran àwọn Fúlàní? Torí Ọlọ́run, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ẹran àwọn Fúlàní? Ìgbà wo ni wọ́n pa àwọn èèyàn? Ṣé ẹ ríṣẹ́ àwọn ẹni ẹlẹ́ni wọ́n wà nínú ìlú tiwọn, ẹ dẹ̀ kóra yín wá bá wọn nílùú wọn, ẹ wá ń kó bá wọn, ẹ wá ń dáràn sí wọn lọ́rùn, ẹ wá ní pé àwọn náà dáràn. Ṣé ẹ rí bí ó ṣe ń lọ? Ìjọba ní pé okay, anybody lè gbé anywhere. Wọn ò ní kẹ́ má gbé anywhere o. You can stay anywhere, but don't cause trouble. Follow the other part that it should not cause trouble. Anybody tó bá fẹ́ dá wàhálà lẹ̀, ó di dandan kó kúrò ńbẹ̀. Ó dà pé constitution yẹn, wọ́n gbọ́dọ̀ tún kọ dáadáa kí ó máa yé gbogbo wọn. Ó lè gbé anywhere, but tó bá di pé òun pààyàn, òun dáràn, wọ́n ní ẹ̀tọ́ àti lé ẹ̀ dànù. Ó dàbí nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀. Mi ò mọ̀ bóyá wọ́n ti kọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n I don't understand what exactly is going on in this country. We will continue to talk about this till it will get to the right channel. Now, ọ̀gbẹ́ni jáde tán, ó ní pé ìdí tí àwọn fi ṣe nǹkan táwọn ṣe yẹn, táwọn fi pa àwọn ọmọ ìpínlẹ̀ Benue yamayama, òun ni wípé àwọn ni wọ́n kọ́kọ́ lé àwọn kúrò. Ṣé ìsìnà lé yín kúrò, àbí wọ́n fún yín ní 14 days ultimatum pé kẹ́ fi kúrò? Ṣé yẹn wá túmọ̀ sí pé wọ́n pa yín ni? Ìyẹn ni pé kẹ́ kú ni? Kí nìdí tán dẹ̀ fi ní kẹ́ kúrò? Ṣé ó ju pé ẹ̀ ń pa àwọn èèyàn wọn, ẹ̀ ń pa wọ́n because of that, or ẹ̀ ń fi ẹran jẹ oko wọn? I don't understand. Ó ti wá yí everybody báyìí. Now, ó wá continue pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí o, pé òun lè pa èèyàn 150 fún ẹran kan ṣoṣo tí wọ́n bá pa. Kò tí ẹ ní pé tó bá ṣe mistake pa, pé tó ṣàtì pé ohun yẹn pẹ́pẹ́ ni ẹran yẹn kàn lọ kú sí inú ìlú wọn ni. Báwọn ọlọ́pàá o, báwọn kan lọ́pàá o, òun máa pa èèyàn 150. Pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí ló ti gbogbo àwọn èèyàn dẹ̀ wọ́n dẹ̀ ń sunkún. Hey! So now, ṣé àwọn DSS wọ́n fẹ́ ní pé àwọn ò rí fídíò yìí? Àbí gbogbo ẹ ṣe ń lọ yìí, ṣé wọ́n fẹ́ ní pé àwọn ò lè track àwọn arábì? Ṣé wọ́n fẹ́ ní pé wọn ò lè mú àwọn arábì mọ́lẹ̀? Ah, ó mà ṣe o. Èèyàn kan jáde pé kí ló dé tí Ọlọ́run ṣe dá òun sí, tó yẹ ju òun sí Nàìjíríà? Irú àwọn ìbéèrè yẹn wọ́n máa wáyé nínú àwọn time báyìí, nínú àsìkò báyìí. Irú àwọn ìbéèrè yìí wọ́n máa wáyé. Ṣe bẹ́ẹ̀ náà ti ń rí bó ṣe ń lọ báyìí. Everybody ti rí bó ṣe ń lọ. Well, in a disturbing video shared on a social media platform, the young man insisted that their cows are more important to them than human lives and then that he would not hesitate to buy 150 people for one of his cows. Ó ti pẹ́ ta ti ń gbọ́ tí wọ́n ń sọ eléyìí pé ẹ̀mí màálù ó jọ àwọn lójú ju ẹ̀mí èèyàn lọ. Àwọn kan máa rò bí i story, story, story ni. Eléyìí fídíò ẹ̀, mo wo fídíò ẹ̀ dáadáa before I got that interpretation of it. Now, kí ni àwọn ìjọba wa ní wọ́n fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí? Because mo mọ̀ pé ọmọ Yorùbá kan ò gbọ́dọ̀ gbé fídíò jáde báyìí kán má tí délé ẹ̀. Àbí kí ni olóyè Sunday Igboho ṣe tí wọ́n fi lé olóyè Sunday Igboho sẹ́yìn odi? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn ná. Kí ni olóyè Sunday Igboho ṣe tí wọ́n fi lé olóyè Sunday Igboho sí ẹ̀yìn odi? Nítorí wípé olóyè sọ pé à bí àwọn arábí ṣe ń pa wá, ó ti tó gẹ́, it's better kan fi ìlú wa lẹ̀. Òun lẹ̀lẹ́ ṣe lé olóyè Sunday Igboho. Kò ṣe pé wọ́n kàn fẹ́ lé, wọ́n fẹ́ pa olóyè ni o. Mo ti sọ tẹ́lẹ̀, a tún máa tún sọ nǹkan táwọn èèyàn dẹ̀ mọ̀ nìyẹn. Wọ́n fẹ́ pa olóyè, but we thank God, at the end of it all, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run jù wọ́n lọ. But right now, what is going on in that country? Do we still need a leader in that country, or which person can we still trust in that country to lead the people? They have been leading this country for a very long time. Ó ti pẹ́ tí wọ́n ti ń rúrù, tó ti ń ṣe oríṣiríṣi. Up till this time, we have not gotten the right person. Then who is that person that can make it happen?
Now you get who is that person. This is the reason why everybody ti jáde tán pé no, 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 enough is enough, enough is enough. Bí ọ̀rọ̀ Chief Olóyè Sunday Igboho, bàbá máa ní enough is enough. Bẹ́ẹ̀ ni, ó ti wá tó gẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti tó gẹ́ kí olúkálùkù kí a gbáradì, kí a jáde tán, kí a fi ẹ̀hónú wa hàn wípé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Now, kírú ọmọ kékeré tí ò gbádùn, tí ò mọ nǹkan tí life ń sọ, kó máa sọ pé okay o, àwọn èèyàn tí wọ́n lè make things happen, that they can change generation, the generational people, people that are no are capable of making things happen, people that matter, human beings' life that matter, that he can destroy 150 of them because of one cow, because of one cow, because of ẹran, ẹran tí Ọlọ́run fún wa ní àṣẹ láti pa. Ìwọ ní pé o máa pa èèyàn, èèyàn up to that worth up to 150 for one, meaning tó bá pa méjì, wàá pa 300. Tó bá pa mẹ́ta, wàá pa 450. Tó bá pa mẹ́rin, wàá pa 600. Kábíyèsí Elédùmarè! Ẹ irú ìlú tá ti wá bára wa rèé o. Wọ́n dẹ̀ ń jáde, wọ́n sọ fún wa pé àwọn báwọn yìí ń ṣe investigation. Investigation wo lẹ tún fẹ́ ṣe táwọn arábí ń jáde? This shows that they don't care. This shows that they have people supporting them. This shows that they can do and undo and nothing will happen. This shows that they have backups. Kai, ọmọ Yorùbá, etí yín mélòó? Ó ti ṣẹlẹ̀ nìyẹn. Fún àǹfààní àwọn tó ń sọ pé ẹ pèsè bí Benue ló ti ń ṣẹlẹ̀, kò tí kò délẹ̀ Yorùbá. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ fún yín pé kò délẹ̀ Yorùbá? Àwọn èèyàn sọ pé àwọn fẹ́ gba ilẹ̀, pé ilẹ̀ ni ó jẹ àwọn lógún. Ìwọ ní pé kò dé ilẹ̀ Yorùbá. Kí ni ìyàtọ̀ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Benue? Ẹ̀ tán ní pé ilẹ̀ wọn ní ọ̀rá. Kí ni ìyàtọ̀ nínú àwọn tí wọ́n wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n wọ tán lọ sínú oko, tí wọ́n pa àwọn bọ̀bọ́ kan, tán pa èèyàn kan bẹ̀, tí kejì escape? Kí ni ìyàtọ̀ nínú ìtàn tán sọ pé orí ilẹ̀ bàbá wọn làwọn wà? Ìwọ tó bá yìí sọ pé bí a kò kan Yorùbá, I don't know, I don't want to believe that you know what you are saying. Yes, I don't want to believe that you know what you are saying. You don't know what you are saying at all. Right now, ó tó ti wá dójú ẹ̀ báyìí. Kí wá ló kù? Since náà ti jáde, kó tó lè jáde, ó ní àwọn backup, àwọn tó ti sọ fún wọn pé okay, nothing dey happen. Ṣé gbogbo wa náà la rántí Sunday Jackson tí àwọn Fúlàní tán wọnú oko, tí wọ́n lọ bá, tán dẹ̀ fẹ́ pa, tó dẹ̀ defend ara ẹ̀ pẹ̀lú weapon tí Fúlàní yẹn mú dání, tó dẹ̀ gbà lọ́wọ́ Fúlàní, ó dẹ̀ fi weapon yẹn, ó fi pa Fúlàní. The next thing, ṣèbó òun lọ ní pé kán lọ kán yẹgi fún yìí, ṣèbó òun lọ ní pé kí wọ́n yẹgi fún nítorí pé ó defend ara ẹ̀. Now we are talking about defending ourselves, so I don't understand. Does it mean that àwọn Fúlàní, they have privilege over anybody in this country? Who is that person sponsoring them? Because kò wá yé wa mọ́ báyìí. It has gotten to the level that we need to ask some street questions, and it has gotten to the stage that we need to know and understand and believe that these people have sponsors. Yes, we need to believe that this set of people are the enemy of the people. Then why is it that wọn fẹ́ ká continue with this our movement? And why is it that majority of us are now relenting in focusing and then shouting no going back, that Yoruba Nation is the only solution? Right now, what is exactly the problem with the government? Kí ló dé tí ó fi jẹ́ pé táwọn arábí bá jáde, wọ́n kàn, they will just speak at will and then they go scot free and then nothing happens after them? What exactly is going on? Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò ti tó báyìí kí gbogbo wa jáde tán. Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, àní rí jù báyìí lọ lórí eléyìí o. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.